Still on justice for Mohbad, my people, hey, for all the lie wey Wunmi Cynthia Adebanjo lie for Papa Mohbad head for that live interview, omo, Papa Mohbad don come out to say lie lie to lie lie. Una know say Wunmi Cynthia Adebanjo tell us for that interview say na Papa Mohbad na him tell the nurse immediately im come say make e dey go, and with other secrets like that wey she talk concerning Papa Mohbad. Make una come hear o. Papa Mohbad don come to debunk one or two from wetin Wunmi talk. Chai, na wow. Wunmi no dey even think say, okay, after all these things, how she wan take face her father-in-law? What is really going on in this family? My people, make I no take much of una time, make una come hear matter. Still on this Mohbad justice, Mohbad must definitely get justice. We are just starting by the special grace of God. But before then, I still remain una humble girl Rakis, na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, make una dey help us dey subscribe, hit on the notification bell so they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
She's greedy.
Then you move to many other ones. Yeah.
A question for those of us that may be ignorant of this.
Okay.
Why can't you do the test without him?
The reason is because I've been called different names. He has called me
Can you all see how unintelligent Jude is? Jude asked Ashana a question now. She said, why can't Ashana do the DNA test without Baba? If Jude, ṣé rí gbogbo àwọn tẹ́ ń listen sí, can you see your journalists? They lack intelligence. Ẹ jọ̀ọ́ má bínú òyìnbó tí mo sọ. Now, so Jude cannot read. I told you all that Ashana went to have a secret DNA done without Baba Mohbad. She took Iya Mohbad. She took Iya Mohbad. And Iya Mohbad and who? Iya Mohbad and Papa Lolo. Yeah? So if Jude is asking now, why can't they do DNA in Baba Mohbad's absentia? And you want to tell me you are educated, you should know that it's not going to count. It failed. It failed. They did it. I shall tell him the truth. And you all remember that I told you that day that when Ashana went to... Okay, don't worry.
Promiscuous woman. He has called me a cheating wife. You know, I've been called different names that people tend not to believe whatever I have to say anymore. Like, he has said so many things to my persons, and I feel like if I should get the DNA done without...
It is not possible. Please, you all should Google it. You all should Google it. I made all my searches before coming out to tell you she has done the DNA. She had it done at Lagoon Hospital. I came with evidence. I came with receipts. I put the lady's picture out there with her name, with the name of the hospital. Out to today, I was waiting for the hospital to challenge me. They didn't. Even the lady that I put her picture there, the lawyer's name she used. I put the name there, her name there. Up to today, they refused to challenge me. Look at what she's saying. You tried it, but it didn't work. It didn't work. It didn't work. Iya Mohbad confirmed it. It's in that voice note I played. Or maybe I've not played it. She said, and I quote, "Òótọ́ láti ṣe, àti ṣe àdẹ̀tún tí ṣe. You did DNA. Stop lying." Ọmọ kékeré tó ti ń parọ́, ẹ tó bá dọ́kọ tó pọkọ jayé náà, á parọ́.
Consent, without him being present, that will cause another riot. That will cause an
Okay, remember. Ibo ló dé? System.
Oh, this thing is not delivering. One mark ló ní. That phone ti kú. Yeah, let's continue. Sorry.
I'm sorry. I'm very sorry.
Stop it. Thank you. Then I'll go and F around. I've been called different names that people tend not to believe whatever I have to say anymore. Like, he has said so many things to my persons, and I feel like if I should get the DNA done without his consent, without him being present, that will cause another riot. That will cause another problem, because you know that is what he actually want me to just do one silly mistake, because he knows that, you know, I already caught him. Like I'm about to stop his means of surviving.
Look at this nitwit. She said she caught Baba. Ah, ikú mà bọ́lá jẹ́ o. Look at how she's cooking this story. I'm disappointed in VDM o. I'm disappointed. So VDM watched this video and is coming online with such followers to say she's 70% innocent. VDM, are you now trying to play smart on us? VDM, did you watch the full video or you just watch half? Because I'm sure if you listen to all this video, VDM, you will not come out to make that disappointing statement. Let's continue.
And he knows that once, so now he just want to frustrate me to do things out of anger.
Yeah.
So he want to frustrate me to go ahead and do the DNA. So once it is done, then he will start going out there that, oh, the result is fake. And people will believe him because he's been the only one talking. Do you understand?
Is this girl mad? Why will Baba say the result is fake and we believe him? Even when they insisted, when Eniyan Shoro, fake lawyer without immigration status in UK, when Eniyan Shoro, even when, why will somebody say DNA is fake and we believe them? When Eniyan Shoro insisted that one of the DNA should be done at Lagoon Hospital, Baba refused. Baba said, "It is my words against their own. I wanted DNA, so they will listen to me. I don't want any DNA done in Nigeria." So now, if Baba wanted to manipulate that DNA, he would have accepted Nigeria so that they can manipulate it. But this man refused. The man said, "No, I want both DNA to be done. She should choose one hospital in abroad. I will choose another one in abroad. And if she can't pay, I will pay. But we want everything to be done in abroad." Now this girl is coming out to say, if the result come out, Baba will say it's fake. Because Eniyan Shoro wanted to go to Lagoon Hospital, Baba refused.
I understand.
I get that. I get that. I get that. But do you think even if it's done in a reputable hospital, he will still be able, people will still believe him? Because if according to you, he's trying to frustrate it.
I don't think you, like, do you go online often and often?
No, I don't.
My father-in-law is not a celebrity. He's everywhere.
So I don't understand what you're dealing
Can you see this nuisance? My father-in-law is now a celebrity. Are you for real? Ikú mà ló bọlá jẹ́. If Mohbad was not dead by now, Baba will be flying private jets. Stop playing, Ashana. Can you imagine ridiculing this man? Baba is now a celebrity. Are you for real? If it's not Baba Mohbad's death, Baba will be sitting in a private jet. Bó ṣe jẹ́ pé Mohbad ò tọ́jú bàbá ẹ̀. Baba had a son, a celebrity son. We love Baba. So he doesn't want Baba to exist. He doesn't want Baba to get an help. With all what he did for this Baba, he wants this Baba to be forgotten. He wants Baba to be abandoned. So she's just jealous of everything about Baba. Can you hear her? Have you gone on the internet? My father is now a celebrity. Oh, Jesus Christ. Ibo ni Mohbad ti lọ gbé ìdọ̀tí wa? Ibo ni Mohbad ti lọ gbé má ṣàǹfààní wa? Ibo ni Mohbad ti lọ gbé ọmọ tí ò rọ́ lárí wa? Ibo ni Mohbad ti lọ rí ọmọ tó fọlá tọ́ yìí wá? Ẹ gbà mí kẹ́ ẹ.
Ní ṣìfẹ́. Look at that statement. My father-in-law is now a celebrity. Jesus Christ. Just because we are supporting this man to get help, to get the justice he's desperately craving for, you turn him to a celebrity. Can you imagine big girl yìí tó ṣe fẹ́ disrepute bàbá yìí? Ṣé mọ nǹkan tó ń jẹ́ disrepute? Kí bàbá yẹn má ní good reputation ló ń jẹ́ bẹ́ẹ̀. Òyìnbó mi ṣe wá pọ̀ lọ́sàn-án báyìí. A kì í rọ́mọ bá ká má dá àṣìkí lára ẹ̀. Mi gbọ́dọ̀ máa ka criminology náà kẹ́ má rí lára mi.
People like at least in a week, at least he do grant interview. I think, if I'm not mistaken, like two or three times in a week. So people tend to listen to whatever he has to say.
Can you see? She said, let me not exaggerate. Baba grants 3 to 4 interviews in a week. That is not the mode of connection. She said, and people tend to listen to him. Can you see where the jealousy is? She's really frustrated. She's really jealous that we are giving Baba listening ears. She couldn't hide it again. She said, and people tend to listen to him. She saw that as much as they try to disrepute Baba's image, people are loving him more. So she's not feeling comfortable with that. How could you say Baba is granting interview and we are listening to him? Ashana, let me tell you the truth today. If you had come out with your truth, and since the day Mohbad died, you are still repeating that truth, we will be listening to you. But from the first day you came out up to this moment that you had the interview, lies upon lies, party after party, lies upon lies. Gbogbo ọ̀rọ̀ tó ti sọ, every of your interviews, every of your chats, every of your question and answer, it has never aligned. We are listening to Baba. We are giving Baba a listening ears because every of his interview has always corresponded. Òyìnbó ìṣe wá pọ̀ báyìí. Exactly. Ashana is just looking for validation. She wants us to listen to her the way we are listening to Baba. Ashana, let me burst your bubble. It is only Olule Nation that will listen to you. It is olórí burúkú èèyàn bí àwọn Ṣẹpẹtẹ́rì that will listen to you. Because any sane person, any sensible person, when they listen to you and Baba, they will know you have a lot. You have a skeleton in your cupboard. There is blood on your hands. They will know that you are hiding a lot of things. Mohbad died. You put an update that Mohbad died of ear infection. You see that that did not work. You lied to us that Mohbad died in the car. Meanwhile, Shekoteri came out and said Mohbad died in the house. You came again, you said Mohbad was taken to the hospital alive. Mohbad was taken to the hospital dead. You lied to us. You were in the car when they said Mohbad was dead. You hid in the car. You hide yourself in the car. Not until Spending came out and said you were in the car. You lied to us that you have no death certificate, not knowing that they've given you death certificates. You hide the death certificates from Baba Mohbad. When Baba Mohbad went to the police station to report the death of his son, and you are here saying they listen to Baba. Baba is a father. He's a father figure. You are a knife. You are not a wife. So that is why we listen to Baba. I only follow the truth. Immediately you start telling the truth, Wunmi, I don't need to do a calculation before I know you are saying the truth.
Because he has been the only one talking. Like the rest of the family has just been silent, you know, because of the legacy of my husband. You know, there is no way we would talk.
Olórí burúkú legacy wo ló tún kù? Legacy tó wà láyé gan tí ò fi mọ bàbá ẹ̀. Can you imagine? Ṣàkílì màmá ṣe bí ọ̀rá. Tribe is doing like meat. Ṣàkí ṣe bí ọ̀rá. Legacy. Legacy náà rẹ ó. Ẹ bá mi pé Ganusi father. Ganusi. Bàbá Ganusi Wasiu. Legacy. Legacy náà dà olórí burúkú. Legacy. Ìwọ yìí mọ nǹkan kan tó ń jẹ́ legacy. She's just spitting nonsense. She's just spitting shenanigans. Abẹ́gbọ́.
We don't want the legacy to die. Davido kò sọ̀rọ̀ legacy. Ashana, Ashana, if you think about that legacy, you will not run to a blogger. You will not run to Gistlover when Mohbad died. You know Gistlover, she will escalate everything. You never thought about the legacy. Did Baba Mohbad go to Gistlover? Did Baba Mohbad bring anything out? You brought it out. You took it to Gistlover because you wanted validation. You want people to support you. You want to lie against that man because you know what you have done to Mohbad. And you are here with your punani. Ọlá òbòmọ́ṣíà fún 30 hours. Irọ́ ló fi pa. If you thought about that legacy, o ní sáré lọ bá Gistlover ìgbà tí Mohbad kú. Abẹ́ ẹ̀gbọ́n legacy. Ẹ bá pé bàbá Ganu sí kó wá kọ legacy fún wa. This is my legacy, Àyìndé. Legacy náà rẹ. This is my legacy, Àyìndé. Legacy náà rẹ. Ìyá legacy. Ashana, ìyá legacy. Ìjọ yóò fi jó legacy. Legacy náà rèé o. This is my legacy, Àyìndé. Legacy. Olórí burúkú àpọ̀kọjáyé. Ó sọ̀rọ̀ legacy. Mohbad kú táìkù, ó lọ bá Gistlover. Tó mọ̀ pé gbogbo ayé yẹn escalation ni àti kó parọ́. Ó dẹ̀ lóun òun protect legacy. Ṣọmọ yìí máa ń ronú kó ronú kó tó sọ̀rọ̀ ni. Òun protect legacy. Mohbad dẹ̀ kú. Ashana, ṣé wọ nìyẹn? Ashana, ìwọ ló wá ń bú mi sí bíbá yá mi. Ọ̀rọ̀ yẹn dùn ẹ́. Ìtorí ọ̀nà oní over 100 fake profile lórí íńtánẹ́ẹ̀tì. Bó ṣe wá fún mi lórí Instagram ló wá fún mi mi ní block ẹ̀. Ìyá legacy. President Ajarara among the nation. Ìyá legacy. Ẹ bá mi ẹ kìlọ̀ fún ìyá legacy. Ó dùn wọ́n.
Talk or say anything that my husband's name will not be attached to it. You know, Right now as I'm here, I'll be addressed as Mohbad's wife or Mohbad's widow.
Yeah.
So his name is attached to whatever. So the glory.
Ṣe rí pé ọmọ yìí fame ló wá. Ṣe rí pé fame ló wá. Ó ní up to tomorrow, they will address me as Mohbad's wife. So I'm protecting his name. Ashana, Olúwa ló làgbéga ẹyẹ wọ bàtà gogoro Àyùbá ló kọ́. Ẹni tọ́lọ́hun ò dùnnú tó ńlá ṣúgà ni. We are really struggling for that fame, the name. Ó dìgbà tó tọ́sí bá jáde, ìwọ gan ló máa yọ orúkọ yẹn. Okay, 1 minute. Please bring it back for me. Okay?
Okay.
One second. Ashana. Sorry, gbogbo orúkọ tó sọ pé whenever they call me, they attach his name to my name. Ashana. Ìwọ ló máa yọ orúkọ yẹn tó bá tó time. Wọ́n máa pè é bẹ́ẹ̀ gan wa ní ẹjọ́ ẹ kó ṣì dànù, má pè mí lórúkọ yẹn mọ́. I'm telling you for free, Ashana, the end will justify the means. Àgò ló máa dẹ́dì yẹgbẹ̀yìn, ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ẹ̀yin tẹ́ gbòyìnbó. The end will justify the means. Àgò ló máa dẹ́dì yẹgbẹ̀yìn.
You know, it's been attached. So I don't want his legacy to get ruined for me. But I'm very sure like that.
Ẹ wo lórí burúkú. I don't want the legacy to get ruined. Legacy tó ti ruin nígbà tó ti ń dóko kiri. Legacy tó ti ruin nígbà tó ti gbọ́mọ àlè wọlé. Legacy tó ti ruin nígbà tó rí pé bọ̀bọ́ yìí, he was crying for help. Ẹ̀gbẹ́ ẹ̀ ló ń sùn sí lójoojúmọ́. Legacy tó ti ruin on that wicked Night tẹ pa mọ́lé. Legacy tó ti ruin. Mohbad kú tàìkú. In your presence, you allowed Darosha to embalm him. Why embalming him? You left Ikorodu, according to you and your police that you paid. Mohbad was bleeding profusely from Ikorodu. You didn't branch at Ikorodu Hospital. You didn't branch at Ketu Hospital. You took Mohbad home. And on getting home, you waited for 48 hours for a nurse that was not available. You purposely said that nurse was not available. You purposely did not do anything because you knew what you were doing. And you are talking of legacy. Ṣó ṣí ere ni? You called the father of your youthful partner. You cursed him and you are talking of legacy. Make it make sense. Do you even know the definition of legacy? If truthfully you don't want that property and you don't want the legacy to ruin and you think that name is important to you, immediately this Buhari started, I expected you, if you are not after that property, let them F off. I'm not giving my child for a DNA. I don't care. Let them go with the property. I'm a young girl. I will work hard for my own. You would have got some accolade from us. But you want to fight to finish. To inherit from where you did not sow is not possible. Impossible. Ashana. Impossible. You are saying Baba is fighting for property. What are you waiting? What are you saying there for? If you are Igbo now, I will say maybe they want to give you Adura to marry. You are not fighting for property. Why all this mess? Why jumping from pillar to post to discredit that man, to take him out of the way? An intentional lady, a lady of your age, we tell them to F off with their property. It is later Baba will be begging you with the property. If truly you are, Mohbad is the owner of that song, Ashana, you won't be fighting for property. You will take that boy and tell them no DNA. They should take their property. And you will leave that statement. You will leave one statement. I can bet it with you. You will come begging for this boy. But you want to fight. You want to reap from where you did not sow. Lórí burúkú, àwọn ọmọ ọ̀rọ̀lẹ́ ayé. You want to reap from where you did not sow. That was your intention. That was your motive. That was the reason for the killing. That was the reason for Sam Larry saying what it basing. All stations settled. You did not record when you called Sam Larry when you killed him that night. Oh, ní record yẹn lọ́wọ́. Record bàbá tí ò sí nílé. Tó sọ pé ó pe àdúrà ẹ̀ kó fẹ́ poison ló ní lọ́wọ́. Olórí burúkú. Mohbad died in your presence. You didn't have the record of what happened. You didn't have the record of who killed him. But do you have the record of when Baba Mohbad said, "Let's lie on Wunmi, make it make sense"?
That is why the other family member has been quiet.
Yeah.
And you know.
So what are you going to do? Because if I understand what you're saying, you're saying that because of the way that he has mobilized public sympathy, anything you do now will be misinterpreted.
yeah,
So you're being careful.
Yeah.
But it seems like he leaves you know that because if what you're saying is he doesn't want to do DNA.
He doesn't.
So it feels like you have no other. So what other choice do you have?
That is why I'm here. Like, I feel like there should be an organization protecting children in Nigeria, because I know where all of this thing happens.
Ṣé ẹ̀ ń lórí burúkú? When they said it's time for DNA, Ashiere is looking for organization to protect children from doing DNA. Even the organization, they bring a bastard to the home. Àbẹ́yìn ọmọ ìrọ̀lẹ́ ayé tẹwàá ń ta nǹkan sí ẹ̀yin jẹ́ sí. Ìtorí ẹ̀ lọkùnrin ṣe ń dóra wọn sìn. Ìtorí ẹ̀yin obìnrin ẹ ti ṣòbò lábàṣà kiri Èkó. Abẹ́ẹ̀gbọ́. Ìrí ṣàtọ̀n, she's looking for organization protecting children. They will only protect a true children of the father, not a born bastard. Ìrí ṣàtọ̀n, she's looking for organization. Okay, we need an organization to look into Mohbad's case. So all the support and protection you are receiving from the Nigeria police is not enough.
You are now seeking publicity for organization. You can use Secretary's organization. Shebi Secretary is supporting you with her organization. Use Secretary's organization. Àwọn ìsàlẹ̀ jollof. Abeg gbọ́. Thank you. You can start one. You can start one with your experience. You don't have the effrontery to start it because you know what you are saying about you is true. Olóṣì, ó dàbí èkòló tó ń joyún mú.
To him can never happen abroad.
Now that he's gone to TV station.
Ṣé ń gbọ́? Ó ń copy wa. Olóṣì. When they ask for DNA, she's not saying it can never happen in abroad. Only because there's no organization, it can never happen in abroad. Olóṣì tí ò lọ airport rí. Ẹ ṣáà máa gbọ́ lẹ́nu àwa intelligent supporter of Baba Mohbad. Ẹnu wa lẹ ti ń gbọ́ gbogbo ẹ̀. It can never happen in abroad. Olófo, odò ògbólú tí omi yalé mú ẹ lọ́kọ́ lọ́ṣọ̀gùn, ògùn káyé gbọ́ tiẹ̀. Ṣé yẹn ló pè l'abroad? Because it can never happen in abroad. Wọ́n máa ti rí wa, wọ́n máa ti rí dínkù wa nílùú òyìnbó ìkẹ́. Abẹ́ ẹ̀gbọ́n, because it can never happen in abroad. Is it a crime? Even if you call àwọn aráàlú ìlọ́la, they will tell you when somebody die, DNA is a must. It's part of investigation. It is part. Homicide, DNA is part of investigation. Hello, Baba.
Hello, ma.
Ẹ káalẹ́ sà, ẹ má bínú sà. Mo wà lórí live chat. Mo kàn fẹ́ sáré béèrè nǹkan kan lọ́wọ́ yín. Mo ti jà fún yín.
Okay.
But ẹ jọ̀ọ́ sà. Mo ti sọ pé gbogbo nǹkan tí Wùnmí sọ, mo ti ní kẹ́ má wá debunk nǹkan kan, à á pàdé in court, àbí? Àti sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀.
But nǹkan tí mo kọ, irọ́ ńlá kan ṣẹlẹ̀ ń sìn, mo kàn fẹ́ jẹ́ ká sáré sọ, ẹ má bínú sà. Mo sọ pé mi ní pè yín sà. Gbogbo lé ń kí yín sà. Gbogbo lé ń kí yín sà.
It's okay.
Ẹ sà.
Yeah, gbogbo yín náà mú kí o, ẹ ṣé gan, ẹ kú ìtọ́jú mi o.
You are welcome, sir. Ẹ pẹ̀lẹ́ sà.
Mo ń gbọ́rọ̀ yín.
Yeah, baba, quick one, ẹ má bínú sà. Ìgbà tí mo ń wo fídíò Àṣànà sí, mo analyse interview tó ṣe. Now, ó wá sọ statement kan. Èmi ti jà fún yín náà, but mo kàn fẹ́ ṣe mọ̀, ẹ̀mí yẹn kàn ní kí n pè yín, and me, I follow my heart. Ó ní ẹ̀yin, ó ní, àbẹ má bínú pé mo rẹ̀ ọ̀rọ̀ yẹn funny sí mi. Ó ní ìgbà tí Mohbad kú, ó lẹ́yìn pé Àdúrà àti ìyá Mohbad. Ìpẹ́ sọ pé káwọn kan wá sọ́dọ̀ yín kẹ́ wá ṣe meeting, kán parọ́ mọ́ òun pé òun lòun poison Mohbad. Ẹ máa gbọ́. Ó nígbà tẹ́ wá gbọ́ pé Àdúrà ló ṣóúnjẹ fún Mohbad, pé wá ní, kán má parọ́ mọ́ wípé ẹ fẹ́ lose Àdúrà bẹ́ ṣe lose Mohbad.
Ẹ o, gbogbo rubbish tó kàn ń tó ń sọ, mi ò ní ọ̀rọ̀ kankan fún lésì. Látìgbà tí Mohbad ti kú, èmi àtàdúrà ò tí ì sọ̀rọ̀, mo sì ń sọ́dọ̀ wa. Bẹ́ẹ̀ náà ló lọ sọ pé mo bá nọ́ọ̀sì sọ̀rọ̀, wọ́n á ní kí nọ́ọ̀sì máa lọ. Mi ò tí ì lajú mi rí nọ́ọ̀sì rí o. Kájọ tí mo ti ń gbọ́, àbí mi ò sọ mọ́rọ̀ rí pé mo rí nọ́ọ̀sì.
Bàbá, àní mi, bàbá mi ti sọ̀rọ̀ kẹ́ tó dé sẹ́ẹ̀.
So eléyìí tó sọ pé mi ò tí ì bá Àdúrà sọ̀rọ̀ látìgbà tí ẹ̀gbọ́n ẹ̀ ti kú. Ìgbà tí àbúrò mi call me tó fẹ́ bá Àdúrà sọ̀rọ̀, ìyá Mohbad ló ń gbé call, ló máa ní Àdúrà sùn lọ́wọ́.
Kí ni mo sọ sí gbogbo yín? Kí ni mo sọ fún gbogbo yín sìn?
So wọ́n cover ẹ̀, wọ́n cover ẹ̀ títí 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 tí kò bá mi sọ̀rọ̀ tiẹ̀ náà. So ibo mo ti wá pè wọ́n? So Àṣànà gan tó sọ pé òun pè mí àbí èmi ń pè òun.
Bàbá, ó sọ pé bí ẹ̀mẹ́rin, ó lẹ́ẹ̀mẹ́rin, bí ẹ̀mẹ́rin lẹ pè òun pé òun, no, ó lóun pè yín, sorry, ó lóun pè yín pé daddy, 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 kí lọmọ yín ṣe fún yín, ẹ fà mí mọ́ra, kẹ́ dà mí pọ̀ mọ́mọ́ tọ́.
Èyà, ìjọ tó pè mí, mo wà lórí òkè, ẹ̀yin náà gbọ́ èpè tó ṣẹ́. Kó wọ́n fi evidence wọn náà gbà, wọ́n pè ń báyìí o, bàbá báyìí o, bàbá ẹ̀ ló pè mí lẹ́ẹ̀kan. Ẹ̀ẹ̀kan tó dẹ̀ ti pè mí, ọ̀rọ̀ tí bàbá ẹ̀ gbọ́ kò pè mí mọ́. Lẹ́yìn ìgbà tí ọmọ ẹ̀ kú, ó kàn pè mí. Mo á rò pé ṣebí wọn ló block mi tẹ́lẹ̀. So gbogbo ohun tó ń sọ yẹn, irọ́ pátápátá gbáà ni o.
Bàbá.
Mo ti ń sùn sí mo rí kọ̀ ní.
Ẹ ṣé bàbá, Ọlọ́run á pọ́n yín lé.
Yes, ma'am.
Mo ti bàbá, ẹ kò jẹ́ kẹ́ mọ̀ pé tiyín lèmi ń ṣe. Èmi mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Gbogbo ìgbà tí bọ̀dá Ayọ̀ pé ìyá Mohbad, tí ìyá Mohbad ń block wọn yẹn. Èmi mọ gbogbo ẹ̀. Mo ti sọ̀rọ̀ yín níbí báyìí. Òun làwọn èèyàn ń kọ́ rẹ̀ pé, Jesse, you said it. Mo ti jà fún yín. Kó má padà wípé
Àwọn nǹkan tí, ṣe rí, àwọn nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ lálẹ́ ni wípé, ṣé rí gbogbo bó ṣe ń ṣe yẹn, Àwọn coach wà lẹ́yìn o. Irú ìyá tó bí coach ni, irú ìyá Túndé coach ni, ìyá Mohbad àti ìyá ìyá Mohbad coach ni wọ́n, because táwọn bá jẹ́ coach, ọmọ ò lè máa ṣèranù kó máa parọ́ bẹ́ẹ̀ níta káwọn má lè bọ́ ta. Wọ́n lè ní sọ pé kí nọ́ọ̀sì máa lọ, pé mi ìbá ní nọ́ọ̀sì ní business, tí nọ́ọ̀sì tí mi ò rí rí. Bẹ́ẹ̀ ni tẹ̀sẹ̀ máa ń frame rọ. Ó ní òun rí wọ́n gbòkú ọkọ̀ òun lọ ní íńtánẹ́ẹ̀tì ni, lẹ́yìn tí a jọ dé general hospital níbi tó ti reject òkú ọkọ ẹ̀. Mi ò yọjú síbẹ̀ lẹ́yìn ìgbà yẹn, mi ò lajú rí Mohbad, mi ò dẹ̀ lè yọjú síbi pósí. Ó ní ṣe lòun rí wọn tó ń gbé lọ lófurufú tó ń sáré múra. Ókè ìgbà tó wá gbé lọ lófurufú, báwo ló ṣe lọ ju aṣọ àdó sí? Báwo ló ṣe prepare aṣọ? Kò dẹ̀ mẹ́kọ́ wọ́n gbòkú ọkọ̀ ń lọ. So gbogbo àwọn irọ́ wọ̀nyẹn.
Bàbá, ẹ jẹ́ kí n sáré sọ kọ́kọ́ ká tó lọ. Ó lóun ti ready fún DNA. Ó ní nǹkan tóun ṣe yarí ni pé ó ní ẹ̀yin sọ fóun pé ó ní àwọn lọ́ọ̀yà yín, ẹ sọ fáwọn lọ́ọ̀yà yín pé tí DNA result bá jáde ò pé kóun má sọ síta. Bàbá, ẹ jọ̀ọ́, ṣé bó ṣe ṣẹlẹ̀ nìyẹn?
Ẹ wò ó, àwọn tó bá gbọ́ òwe dáadáa, mo sọ pé Mohbad inú ọjà náà bí sí, aago 2 ọ̀sán náà bí. So ẹni tó bá dẹ̀ fi sínú ọjà, kò sẹ́ni tí wọ́n ní rí díẹ̀. Kò sọ̀rọ̀ Mohbad ń sọ̀rọ̀ bòńkẹ́lẹ́. Ok, àwa ṣe DNA. Nígbà tí n bá lè máa ṣàlàyé bí mo ṣe náwó fún gbogbo àgbáyé, ṣé ọ̀rọ̀ DNA la máa bò mọ́ra? DNA gan ni foundation tá à ń sọ.
God bless you.
Kò sí èyí tó ṣe é bò mọ́ra ń bẹ̀. So but eléyìí tó wọ́n sọ pé ẹni ká má sọ síta, ẹ̀jẹ̀ wo ní ká. Ok, tá a bá wá sọ síta, irú ọmọ òun náà máa pe ọmọ yẹn títí ayérayé, tí ọmọ ọkọ ni àbọ̀ máa lè. So kò sí ní tí à ní sọ síta ń bẹ̀ o. Eléyìí tó ń form formulation ni. So kò sí tí ó dúró ní gbogbo ọ̀rọ̀ tó sọ òfin àwa ṣe DNA ká má sọ síta. Sábẹ́ ilé láti fẹ́ ṣe ni èyí tóun àti ìyá Mohbad ṣe, ṣé kò ṣe é gbé jáde ni nà?
Àbí?
Kó ṣe é gbé jáde, àbí sọ yẹ kó ti ṣe personal, kó máa gbìn by this time pé bàbá yẹ wá lọ ṣe. So ṣe bí wọ́n fẹ́ manipulate ló jẹ́ kí n stop lawyer, àbọ̀wọ̀ pé mi ìmọ̀ tí mò ń ṣe ni. So èmi kàn fi ń dá gbogbo àgbáyé lójú pé èmi ò lè dojú tì wọ́n. Bí tí èmi lọ lèmi dojúkọ. I'm from Ekiti.
Bàbá, mo ti sọ, bàbá, ẹ má worry, èmi ti sọ̀rọ̀ yín sẹ́. Bàbá, tí n bá rí yín tán mi ní dúró báyìí, mo dúró tán ni.
So
Àbí ẹ̀yin lọ ọkùn mi ní yín sìn. Bàbá, ọ̀rọ̀ àjọ sọ wa máa gbé yín láàárọ̀ la máa sọ tiwa lọ. Ẹ ṣé sà.
It's okay.
Ọlọ́run á pọ́n yín lé, gbogbo lé ń kí yín o, wọ́n ní ká kí yín o.
Yes ma, ẹ ṣé gan ni ma.
pẹ̀lẹ́ sà. Yes sir.
Mo kí gbogbo àwọn family mi o. Ẹ ṣé gan ni, ojú òní tì yín o.
Àmín.
Ọlọ́run ń dá yín dá bùkátà yín o.
Àmín Jésù.
Ayọ̀ lè máa fi gbà á lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Ẹ ṣé gan ni.
Ẹ ṣé sà. Ọlọ́run pọ́n yín lé sà wá.
Yes.
Ṣé ká close? Tí n bá pe bàbá, á dàbí pé Jésù ń fi kún gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ọ̀rọ̀ justice mo mọ̀. If I just don't come out to talk, ẹ wo irọ́ ńlá tọmọ yìí ń pa. Kí lẹ gbọ́ sí bàbá sọ́nsìn? Bàbá láwọn ò bá Àdúrà àti ìyá Mohbad sọ̀rọ̀ látijọ́ yìí. Kí ni mo sọ? Bọ̀dá Múyìwá ló fẹ́ initiate pé kán sọ̀rọ̀. Ìyá Mohbad dẹ̀ ń block ẹ̀. Wọ́n dẹ̀ block bọ̀dá Múyìwá ìgbà tó yá. Ẹni tí ò bá yàn sọ̀rọ̀ látijọ́ yìí, ó dẹ̀ ń parọ́ ojúkorojú lórí live chat. Somebody is telling me about IG. Kí ló ń ṣẹlẹ̀? Please repeat that your comment so that I can react. Pẹ̀lẹ́. Gbogbo lẹ́ńkẹ́ o. Ah. Egbere. Oh, okay. Somebody said I should summarize what Baba Mohbad said. Okay. Baba Mohbad said, please read my C. Okay, ẹ send it to me. Only my city updates. Ẹ bá send it, Kinka. Please read my sis post on IG about Ashana. Please send it to me. Okay, somebody said I should interpret. Baba said he has, ever since Mohbad died, he has not spoke with Ashana. That the only time Ashana called him was to curse him. And ever since Baba Mohbad died, Baba said he has not even spoke with Adura or anybody. That even Boda Muyiwa, Baba's brother, was initiating a call so that they can talk as family. And that was first or second week Mohbad died. But yeah, Mohbad blocked this. And it was not Baba, it was Boda Muyiwa, which I have said earlier on. Baba just tried to Ascertain. Mo yọ̀gọ́ rẹ́rìn pẹ̀lú òyìnbó tí mo ń sọ. Baba just wanted to ascertain to what I said. So that is it. So baba ti sọ sí pé kó mú evidence ibi táwọn ti ní kan sọ pé òun ló ṣe noodles wa. He has never set his eyes on the nurse. Yeah, and Baba said he has never set his eyes on the nurse. You remember this nitwit? She said Baba told the nurse to go. Baba said he has never set his eyes on the nurse. Baba did not meet any nurse there. So you can see the effort this lady is putting in lying on this man to discredit this man so that people can bully this man, people that can drag him. That was our reason for coming online for that interview. So that is why she was lying effortlessly. Mo yọ̀ ní òyìnbó ìṣe wá pọ̀ báyìí lórí pé justice for Mohbad, òyìnbó mi ti ó ti skyrocket gan. Baba said he has never set his eyes on nurse. And this girl came out to lie profusely.
Oh, Jesus.
Àwọn ìtẹ̀lẹ́ náà ti kọ profusely. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Yeah.
He said this. So what happens next now?
Okay, so myself and my lawyer will be going to the court to report this whole incident to the court and to also get the permission from the court to get DNA done under their supervision.
Right. So the court will supervise this.
Yes.
So your lawyer is saying that you guys
Olórí ibú. Under their supervision. Autopsy tí Lagos State Government ṣe gan, wọ́n ní inconclusive ni. Ayé wa ò ní wà inconclusive bí autopsy Lagos State Government. Abẹ́gbọ̀n. We are going to court to seek kini. Did you initiate that? Did you initiate DNA? So what effrontery have you got to go to the court? This girl is just daft, like her followers. You never initiated, you never supported the DNA. So why are you going to court to fight for the DNA to be done in the presence of the judge? So what are the lawyers there for? And let me just bust your bubble now. Autopsy is not going to be done in Nigeria. Sorry, DNA is not going to be done in Nigeria. It is not, because you will manipulate it. Nobody trusts anybody, anything that comes out of that Nigeria. You will manipulate it. If they can manipulate Mohbad's justice, if they can manipulate autopsy, what can they manipulate? Olóṣì. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
You guys are going to the court to say, let's do this DNA.
Yeah, under your supervision.
Under your supervision, right.
Yeah, and we might probably, we don't know, publish it online, for people To see.
right, to see. So you ask the court for
Ṣé ń gbọ́ wèrè? And after we did it, we will probably put it online, publish it online for people to see. Olóṣì, ṣé DNA manipulation yẹn, we don't need to publish online. Don't worry. We will foot the bill. The autopsy is going to be done abroad. Gbàgbé ẹ̀. I don't want to talk too much. Ẹ yẹ ṣáà má worry ntí. Ẹ jẹ́ kó máa dunra ẹnu. Ìyá Àṣàkẹ́ ń dunra ẹnu ni, ẹ jẹ́ kó máa dunra ẹnu.
Court for permission to publish the DNA.
Yeah, so we can keep them updated on how The whole thing is going on, because I feel like my calmness will just make things worse.
this is going. Yeah.
In 5 years, we'll be here till forever.
Can you hear? My calmness will make things worse. Why coming out for DNA now after 2 years?